You know what fruit that is? This one. Hmm? Hey, really?
Mi ti ẹ̀ rí.
Hey, really?
Kí lórúkọ ẹ̀?
What do you think it is? Guess.
Ó dàbí pineapple.
Pineapple. It's called dragon fruit.
Dragon fruit.
Yeah.
Yeah.
You want to try it?
Ṣé ti jẹ́ rí ni?
Mr. Jerry.
Mi ò jẹ́ rí.
I'll try it.
Yeah, you can.
Yeah?
Dragon fruit.
Yeah.
Very beautiful.
Ó kàn wọ́n náà lọ, so I'll try it. Àá bá wọn jẹ.
Yeah. Àṣà ni màá fò. Àṣà ni màá fò tó bá jẹ́ àṣà ni máa yọ náà lẹ́nu.
Ẹ bá fò all good. Ẹ máa gbé mi lọ bí iṣẹ́, ẹ máa drop mi sílẹ̀ bí iṣẹ́.
Àṣà ni máa yọ náà lẹ́nu. Nìkan dragon fruit ẹ̀yà mi ti ẹ̀ rí rí. Mi ò rí. Truly mi ò rí rí. Dragon fruit.
Emily. Take this one that is hiding at the back.
Ṣé ó pọ́n ju eléyìí lọ àbí?
Mm.
Wow. Ó ní hò nù wò.
Eh.
Ṣé kò mí?
Me too. I noticed already. Let's see. Let's check another one.
Ah, ok, gbogbo ẹ̀ náà lórí bẹ́ẹ̀.
So I think that's just the way.
That's the way it is. Eléyìí tó ní ọmọ ẹ̀rọ fresh.
Yeah, well, okay.
Fruit is indigenous to Mexico and South America.
Mm.
Dragon fruit. I've seen it for the first time. Really. Pink skin with white flesh.
Well, let's go and try it when you're ready.
It's sweet. Okay, let's see it. Yeah. It has pink skin and purple flesh.
Yeah, let's go now.
Okay, let's try it. Dragon fruit. Oh, it's healthy.
Yeah, it's healthy. Very.
Dragon fruit.
Mm.
It's healthy. Okay. Báwo ṣe máa là á ná? Àwọn tí àwọn wo. Okay, mo lè là báyìí. Wow.
Wow, look at this. Dragon fruit. What do you think?
The taste is not bad, really.
What were you expecting?
The first time of taking this.
Mm.
It's high in fiber.
Mm-hmm. What else did you find out about it?
Carbohydrates. It's a fruit.
It's interesting that it's high in fiber and carbohydrates for a fruit. Is a weird one, isn't it? Because you wouldn't, like a fruit would not.
Most fruits have vitamin C.
Vitamin C, exactly.
But this particular one, and then what and high in carbohydrates, in fiber, high in fiber,
In fiber. Yeah, and it's there's antioxidant as well.
and antioxidants. Okay.
It's a weird combination.
Honestly. And judging by the price too. And this one looks healthier than all the ones we saw.
Yeah. Yeah, that's why I picked. I said pick that one, that particular.
Ẹ máa like ẹ̀gán ẹ ti jẹ tán.
Iṣẹ́ tó ń gbà tí ó lọ lẹ́nu ni. I can imagine what are these black black seeds.
Yeah, they're the seeds. Every fruit usually have seeds, isn't it? So that's the seeds. And I think that's the antioxidants.
The seed itself.
The seed itself, yeah. Because I've noticed that all this kind of fruits, the seeds are the antioxidants of that fruit, especially those ones that have.
And there might be uses for this thing.
Like what? I Timo.
Yeah, there might be uses for it.
Okay, we can find out. Check online.
Honestly, like pineapple. A mọ̀ pé skin yẹn gangan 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 ni oxidant yẹn gangan wà, àbí antioxidant yẹn wà.
Antioxidants.
Àwa rò pé inú ẹ̀ yẹn là ń jẹ.
Inú ẹ̀.
Until ìgbà tí mo rí pé òun náà fi ń ṣe wine. Wọ́n fi ń ṣe wine. Wọ́n máa boil ẹ̀ skin yẹn gangan.
Yeah.
Then you notice pé tó bá peel skin yẹn tó dá sí bin, àwọn ẹran wọ́n máa ń lọ jẹ. But anything tí ẹran bá ti ń jẹ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa wò pé there is something valuable inside tí ẹran fi like it.
Something in there.
Just recently la ṣe mọ̀ pé oh, so pineapple skin yẹn gangan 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 òun ni iṣẹ́, not the pineapple itself.